Everything is now adding up. Everything is adding up. The pieces of the puzzle is beginning to take shape. It is beginning to make sense now. With all that they hid and the secrets that they thought would not come to light, since everything is out, the pack of cards, it has stumbled, the wind has blown, and we can see what is underneath the skirts. There is no way that the wicked will go unpunished. It is not possible. Not at all. Still on justice for Mohbad. I want you to pay attention to this one. Yes, pay attention to this one. Pay attention from the beginning of it till the end, because what you're about to hear is deep. This channel, we will be dealing and digging on this justice for Mohbad until we get to the end of it, because this will serve as an example to those association of terrible human beings. I don't care the gender. I don't care the gender. It will serve as an example to them that you cannot do and undo and expect to go scot-free. No, not at all. As you all can see, this justice for Mohbad separated human beings from animals. We all can see them. We have a certain association of supporters of Wunmi. And if you look at them, look at their antecedent, look at their life, look at the way they look at their predisposition, look at their way of life, look at the way they speak, look at all that they do. You will know that we are in for a serious, serious battle if we don't do it now. We'll be in for a serious battle if we don't do it now. Imagine this type of people in different parts, growing and increasing in number and size, rooting for each other, telling us that it doesn't matter. Any child born into any family, regardless of where the child is from, forget it. Life goes on. Telling us why, if not, if they had a fight, if they had an argument, what, so what? So what? Mohbad is gone. That's it. These are people who want us to believe in two things. One, life is not important. Two, you can scam a family with children that does not belong to them. I'm not going to bore you on this one. You know how we do it. Translation and analysis. Let us get right into it. But before proceed, please like and share. Tap on the subscribe button. Turn on the notification bell. To returning subscribers and those that have been here, I say a very big thank you to you. I want to say a special thank you to those that have tapped on the thanks button to encourage the channel to do more. May God replenish your pockets. And if you want to do, you can also tap on the same button. Let's get right into it.
Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Ìyá Wùnmí, èmi ti fún wọn gbogbo èèyàn ní clue pé ẹ lọ sí ọ́fíìsì yẹn ní ọ́fíìsì solicitor yẹn. Mo ti sọ ọ́fíìsì solicitor, mo ti ẹ̀ challenge hospital yẹn àti ọ́fíìsì solicitor yẹn. Ẹni kọ́ bọ́ta kọ́ probe mi ipe mo bà wọ́n lórúkọ jẹ́. Ẹni kọ́ bọ́ta kọ́ probe mi, kò ní kí Wùnmí máa defend rẹ̀. Èmi expect àwọn orúkọ tí mo dá yẹn, orúkọ hospital àti orúkọ chamber tí mo dá yẹn, àwọn lèmi expect kan bọ́ta kan ni mo parọ́ mọ́ àwọn kan sue mi. They can't do it because they know I'm saying the truth. Wunmi, you were there on the 21st at 4:30. Adekunle, God bless you, God bless you. You were there at 4:30, 21st of February. Ìyá Mohbad, ìwọ sọ pé mò ń parọ́. Olórí burúkú ni ẹ. Ṣé ìwọ tó yẹ pé àbúrò ẹ̀ wà àtàbúrò ẹ̀ ẹjọ́ ráṣọ ẹ̀jẹ̀? Ó sọ pé bàbá àti àbúrò ẹ̀ ń parọ́. Ṣé gbogbo yín ṣe mọ̀ ẹ́ pé Ọlọ́run ló yọ bàbá? Ọlọ́run ló ní kí àbúrò ìyá Mohbad sọ̀rọ̀. Ṣe pé ká ní bàbá nìkan ló sọ̀rọ̀? Wọ́n máa sọ pé bàbá ń parọ́ ni. Náà ẹ jẹ́ wá gbé yín, ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ṣé rí Ọlọ́run Mósè Orímọládé tí bàbá Mohbad ń sìn? Òun ni kò jẹ́ kí bàbá Mohbad ṣe kò ń gẹ́ ibi níjọ́ tí Mohbad kú yẹn. Ṣé ń gbọ́ mi? Ọlọ́run ni kò jẹ́ kí bàbá Mohbad ṣe kò ń gẹ́ ibi. Number one, àwọn ọmọ pé bàbá Mohbad ń bọ̀.
Ṣé ń gbọ́ mi? Number one, wọn mọ̀ pé bàbá Mohbad ń bọ̀. Ibi méjì ló wọnú ilé Mohbad: iwájú níbi tẹ́rọ kún sí àti ẹ̀yìn lọ́nà kitchen. Wùnmí bọ́ síta kọjọ pé mo parọ́. Ẹ mọ nǹkan tó máa ń pọ èèyàn níyè dà yẹn, wọ́n ti dá síta níwájú àti ẹ̀yìn. Ipa anybody tó bá fẹ́ challenge àwọn nípa ikú Mohbad, kí iyẹ̀ padà, kí iyẹ̀ kọ́tọ̀ ní iyẹ̀ round. Unfortunately for them, wọ́n rò bí pé iwájú ni bàbá máa gbà wọlé. Ṣé ń gbọ́ mi? But kitchen ni bàbá gbà wọlé. Bàbá ò dẹ̀ mọ́mọ́ gba kitchen wọlé. Bàbá gba kitchen wọlé just because bàbá ní èrò pọ̀, èrò wà níta gan. Ṣóyẹ yín? Èrò wà ní gbogbo ìta, gbogbo compound yẹn. Kitchen tí bàbá gbà wọlé, wíwọlé tó ń wọlé bọ̀, bàbá kàn lọ sí pálọ̀ ni. Abẹ́ staircase yẹn lọ ti rí ọmọ yẹn. Bọ́ ṣe ní káwọn máa lọ, káwọn lọ bá wọn ta pé kí lẹ sọ pé ó ṣẹlẹ̀. Ẹ bá mi túdì yẹn mú. Sister Denike, God bless you. Ẹ bá mi túdì yẹn mú. Ṣé ń gbọ́ mi? Now, kí ni mo wá tún fẹ́ fàyọ fún yín? Nǹkan tí mo sọ pé orí ló yọ bàbá ni pé plan wọn ni pé ṣàmì pé mo náà ti da nǹkan sílẹ̀ fún bàbá. Ẹ jẹ̀ bá mi pé bàbá kẹbi wọn, bàbá gò mọ́ ìlú táwọn wà ń jọ yẹn mọ́. Ṣé wọ́n ti pé bàtí bàbá wọlé, Wùnmí lọ bá bàbá pé bàbá, ẹ máa gbé lọ sékìtì kẹ lọ ro. That was their plan. Ìgbà tí ìyá Mohbad sọ fún wọn pé bàbá tí ń tẹ̀ lóhùn bọ̀, bàbá lóhùn ò padà sílé. Ṣe pé ní kí ìyá Mohbad sọ fún bàbá pé kó padà sílé, ìpara Mohbad ti yá. Wọn ò bá bàbá sọ̀rọ̀, ìyá Mohbad lọ rán sí bàbá. Ẹ tí ọmọ ẹ kú, ìyá Mohbad tí ò sínú ayé ọmọ yìí, òun lẹ wá rán sí bàbá ọmọ tó kú náà. Ẹ jẹ́ kí n sọ plan wọn fún yín. Ká sọ pé bàbá ò wá síbẹ̀ yẹn, ìyá Mohbad ti mọ nǹkan tó pa Mohbad, and their plan was, ṣàmì pé mo sọ fún yín pé wọ́n ti wọṣọ fún ọmọ yẹn, wọ́n ti ṣe everything fún. Ṣọyẹ yín? Wọ́n ti gbé sábẹ́ staircase, wọ́n ti wẹ̀ fún, wọ́n ti dé fìlà fún, wọ́n ti wọṣọ funfun fún. Ah, wọ́n tún ti fún mi face cap. Gbogbo ẹ̀yin gifters mi, God bless you. Máa ṣàdúrà fún yín. Ẹ̀yin fi gifters mi lórí Facebook náà, ẹ̀yin tẹ́ ẹ̀ fún mi náà, Ọlọ́run á bá mi pèsè fún yín lórúkọ Jésù. Tẹ́ bá ṣe ń kọ́ ọ́ bàpò, ẹ máa wọ́n rere mú jáde. Àbùdí ní tómi òkun, àbùdí ní tómi ọ̀sà, ọ̀run á bá mi pèsè fún yín. Ẹ ní tọrọ jẹ. Gbogbo yín tẹ̀ ń wò mí àtàwọn tó yìí máa wò mí, ẹ ṣé, mo dúpẹ́. Náà ẹ jẹ́ kí wọ́n sọ fún yín bó ṣe pé bàbá ṣe pé bàbá ṣe wọlé, wọ́n ti ẹ̀ ń bá àwọn ọmọ yẹn, wọn ò mọ̀ pé bàbá, ìyá Mohbad máa pe bàbá. Now this was their plan. Ká sọ pé bàbá ò wá síbẹ̀ yẹn, wọ́n máa gbé Mohbad, wọ́n máa lọ sí. And reason tó ṣe máa lọ sí Mohbad pé wọ́n á sọ fún bàbá pé abiyamọ ò kì í fojú ròkú ọmọ làwọn ṣe lọ bá sín. Ipá wọn ti pe àáfàá, àwọn dẹ̀ ti pe lọ́yà, àwọn ti pa àwọn èèyàn, àwọn dẹ̀ ti pe màmá Mohbad. Ṣé ẹdí nǹkan yẹn mú ṣá? Ṣùgbọ́n lọ́run tó fẹ́ jẹ́ kí bàbá rí àṣírí ọ̀rọ̀ ló jẹ́ kí bàbá kó bá dá ìyá Mohbad ló gbà tán ní kó padà. Nǹkan tó fẹ́ ṣe gangan nìyẹn. Ó máa lọ sin ọmọ yẹn. Wọ́n wá sọ fún bàbá pé Mohbad ti kú o. Ìyá Mohbad mọ̀ ń pa ẹ̀, ṣùgbọ́n òun náà ò rí, òun náà máa parẹ́ pé òun ò rí ipe, but àwọn ti lọ sí àdúrà wa mi tó ti lọ sí dàrúṣà wa mi tó ti lọ sí. Wọ́n á dárúkọ àwọn ọ̀rẹ́ tó wà bẹ́ẹ̀. Nǹkan tó ṣe rí tí Wùnmí pé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ nìyẹn. Nǹkan tó ṣe pé gbogbo àwọn celebrity tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ nìyẹn, because wọ́n fẹ́ sin ọmọ yẹn ni. Nǹkan tó ti ṣe prepare nìyẹn, nǹkan tó ti ṣe embalm ẹ̀ nìyẹn, nǹkan tó ṣe wọ aṣọ funfun fún nìyẹn. Wọ́n ti fẹ́ sin ká ní bàbá ò wá. Now Ọlọ́run tó wá ti bàbá dé, gìnìgìnì bò wọ́n. Ṣó ti yé yín? Wọ́n ti pè àwọn ọlọ́pàá tó ń pè. Bó ṣe rí pé bàbá dé, Wùnmí dìde, ó ní kí bàbá lọ gbé ọmọ yẹn kan lọ ro. Ọlọ́run ló yọ bàbá tí bàbá ò gbé ọmọ yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ́lé Mohbad, ẹ lọ bá mi wo àdúgbò yẹn. Wọ́n ní roundabout kan wà níbi àdúgbò yẹn, ibẹ̀ lọ ní káwọn ọlọ́pàá yẹn dúró sí. Ká ní bàbá gbé ọmọ yẹn ni, roundabout yẹn ló ti máa mú bàbá. Ẹrù tí ò ń ṣe ti bàbá Mohbad, wọ́n á dì sí lórí straight. Wọ́n máa lóun ló fi nǹkan na ọmọ yẹn. That was their plan. Bí ìyá Mohbad ṣe sọ fún wọn ipe bàbá ń bọ̀ o, bàbá ò padà. That was their next plan. Ká ní bàbá gbé ọmọ yẹn, roundabout tó wà ládùúgbò Mohbad, ibẹ̀ lọ ti ní káwọn ọlọ́pàá yẹn strategize ara wọn sí. Bàbá ò bá ṣe kòńgẹ́ ibi ẹni sẹ̀lẹ̀ sọ pé entrance Lẹ́kì ni. God bless you. Mi kúkú débẹ̀ rí.
Information tí mo tún gbà lé ní nìyẹn. Roundabout yẹn ló ti pe àwọn ọlọ́pàá kan dúró sí ibẹ̀ náà ti máa kó handcuff sí bàbá lọ́wọ́. Ta ló wá fẹ́ ṣẹjọ́? Ṣèbẹ́ tó bá wà láyé ló fẹ́ ṣẹjọ́. Bàbá tí ò lẹ́lẹ́rìí ń bẹ̀, ta ló fẹ́ fi ṣẹlẹ́rìí ẹ̀? Ta ló fẹ́ fi ṣẹlẹ́rìí ẹ̀? Because ṣẹ̀rí ń jọ́ tí Mohbad kú gangan yẹn, ẹ má blame àwọn tí ò jẹ́wọ́, wọ́n ti múlẹ̀. Àdúrà ti lá ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ Mohbad gangan ló fi múlẹ̀. Àfáà tó wá, wọ́n yìí bá mi wá fọ́tò ẹ̀ ni, a máa drag àfáà yẹn táyé máa fi bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì ni. Àfáà tó wá ló ṣe gbogbo ètùtù yẹn fún wọn. Wọ́n ti múlẹ̀, ẹ̀jẹ̀ Mohbad dẹ̀ ló fi múlẹ̀. Ẹ wá múlẹ̀ o, ẹ múlẹ̀ o, tí ẹ bá bọ́ síta kẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ Mohbad yẹn náà ló máa pa yín. Mo dẹ̀ ń gbọ́ gbogbo ọ̀rọ̀ ìlànà, mo dẹ̀ ń ké, mo dẹ̀ ń gbọ̀n. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, wọn envisage ẹ̀ rárá, wọn envisage ẹ̀ rárá, wọn ò mọ̀ pé bó ṣe máa rí ni. They never thought of it. Ibi tá ilẹ̀ tí máa mọ̀, ẹ lọ wo gbogbo ọ̀rọ̀ gbogbo wọn, ẹ rí pé kò align, kò dọ́gba, because wọn plan ẹ̀ débẹ̀ yẹn. Wọ́n ti wò pé àwọn máa sín, wọ́n ti mọ̀ pé bàbá Mohbad máa wá yọjú tó tún máa fi plan fún. Wọ́n ti wò pé àwọn máa sín, àwọn dẹ̀ máa sọ fún bàbá pé òótọ́ dẹ̀ níṣẹ́ mọ̀. Gbogbo ẹ̀yin Yorùbá, ẹ má jẹ́ ká parọ́, a lè fojú ròkọ ọmọ. God forbid, tọmọ ìyá Mohbad àbí Wùnmí àbí anybody bá kú sìn, àwọn ọ̀tá wa nìyẹn. Tó bá kú sìn, abiyamọ kì í fojú rọmọ. Ṣẹ́rí tí bàbá fojú rí yẹn gan, bàbá ò believe ló ṣe lọ sókè, ló ṣe kọ́kọ́ lọ wọ ọmọ yẹn ní yàrá tó yẹ pé duvet cover ẹ̀jẹ̀ tẹ́jẹ̀ kún lórí bed. Wọ́n wá pè pé dájẹ́ ẹ̀ máa bọ̀. Tó bá mọ̀ pé bàbá máa lọ sókè ni, kẹ́lẹ́ mọ̀ pé wọ́n expect bàbá rárá. Last decision wọn ni pé kí Wùnmí sọ pé kí bàbá gbé. Ṣé ń gbọ́ mi? Òkè tí bàbá lọ yẹn, wọn ò mọ̀ pé bàbá máa lọ síbẹ̀ gan. Ṣe pé bàbá ti gòkè tọ́kọ́, bàbá ẹ má bọ̀, ó wà ń bí. Wọ́n ti ready láti lọ sin ọmọ yẹn. Now ìyá Mohbad, wọ́n tún ti fi elephant àti etí elephant sí mi létí. Oríṣiríṣi gift orí TikTok yìí máa fọ́ ni o. Ẹ ṣé, God bless you. Ṣé ń gbọ́ mi? Now kí ni wọ́n fẹ́ fàyọ? Ṣé ń gbọ́ mi? Gbogbo wa la mọ̀ pé a kì í rókò ọmọ sójú lóòótọ́. Bàbá tó rí gan, bàbá ò ní choice mọ́ ni, ó ti dójú ẹ̀ ní. Àìmọye àdúrà, àìmọye gbogbo nǹkan tó dẹ̀ máa ṣe kó má ṣe lóko àkùfà. Ìyá Mohbad wá ń sọ lórí chat yẹn lánàá pé òun ní kí bàbá má lọ sin ọmọ yẹn, ipe kò tí ì kú. Ìyá Mohbad wá sọ fún wa, ọmọ tí Darosha ti embalm, ọmọ tó ti gbé lọ sí Presky Hospital, tí doctor tó wà ń bẹ̀ ó ti confirm Mohbad dead on arrival. Ìyá Mohbad sọ wípé lórí burúkú ni ẹ, dìmọ́ tó bá ṣe ń bọ̀tà dìbò làṣírí yín máa tú. Ìwọ sọ pé ó sọ fún bàbá Mohbad pé kó má tí ì sin Mohbad, wípé kò tí ì kú, àbí? Ṣé ọmọ tó ti gbé lọ sí hospital tí doctor ti confirm pé ó ti kú lóní kó má tí ì sin? Bàbá Mohbad dẹ̀kọ́ ló sin ọmọ yìí wọ́n lórí burúkú obìnrin ìyá Mohbad. Ṣọmọ tí Darosha ti embalm tó ti gbé sábẹ́ abẹ́ staircase tó ti gbé yọ̀ sí lára, ọmọ yẹn lọ sọ pé kò tí ì kú. Ìyá Mohbad, Ọlọ́run á fìyà jẹ ìyá Mohbad. Sórí gbogbo ibi tó wá fojú sí, ìrètí ẹ ó máa já sófo ni. Gbogbo ìrètí tó ń retí lọ́wọ́ Wùnmí tó fi ń ta Mohbad ọmọ ẹ, ó pọ́ ọmọ yẹn fóṣù 9, ó pọ̀ fóṣù 6, ó wá ń fi ọmọ yẹn tàràkà. Lórúkọ Jésù, ò ní láyọ̀ lórí ọmọ mọ́. Bó ti wù kó kéré mọ̀, ìyá Mohbad, ò ní láyọ̀ lórí ọmọ. Ìwọ wá bọ́ta, ó sọ pé ó sọ fún bàbá pé kó má lọ sin ọmọ. Ṣé ọmọ tó sọ pé dead on arrival, àbí ọmọ táàbúrò ẹ̀ Darosha olórí burúkú tó ti embalm jọ, ibo ló ti wá sọ fún bàbá kó má sin ọmọ? Ẹ tún bá mi dìyẹn mú, mo ń bọ̀, ẹ ṣáà hold on, mo ń bọ̀. Ok, ṣé nǹkan tí mo sọ yẹ yín? So that is that. Tẹ bá tún rántí nǹkan tó sọ, kẹ máa rán mi létí nípa ti ìyá Mohbad yẹn. Wùnmí, mo challenge ẹ. Àwọn olórí burúkú apọkọjáyé group ẹ, àwọn olóyìn sọ̀rọ̀ on your behalf. Ṣé ẹ bá ti tọ́ tí mo ti bust ẹ ipò lọ ṣe DNA mi tí rẹ kó lọ grant interview lẹ́nì kankan. Wùnmí, Bọ́ síta kó fi full chest ẹ sọ pé ò lọ ṣe interview. Bọ́ síta ipò ti challenge ìyá Mohbad pé báwo lọ ṣe gbọ́ pé ẹ lọ ṣe DNA. Oní báwo lọ ṣe mọ́ ọ́fíìsì tẹ lọ. Ó máa ń bá ìyá Mohbad jà lọ́wọ́lọ́wọ́. Ẹ máa ń jà, ẹ̀yin olórí burúkú yìí. Ó máa ń bínú gan. Ipe báwo lọ ṣe mọ̀ ìtorí ìwọ kọ́ ló sọ. Ìyá Mohbad dẹ́ ń jẹ́ kó yẹ pé ṣèbá arákùnrin kan wá fún òun ní fóònù. Ṣé kò lè jẹ́ pé òun náà ló sọ ni? Ẹ̀yin olórí burúkú yìí, ẹ máa para yín gbẹ̀yìn ni. Ọwọ́ ara yín lẹ máa fi ṣera yín. Gbogbo yín pátá ẹ máa máa bẹ̀bẹ̀ fúkú ni. Ẹ máa máa bẹ̀bẹ̀ fúkú ni lórúkọ Jésù. Because àwa tá a mọ Mohbad gan, ìtara ń ṣe wá. Ṣé mo mọ Mohbad rí ni? Mi ìgbórí ẹ̀rí láyé mi.
So Mohbad's mother is accusing Mohbad's father of putting Mohbad under the soil when she had told Mohbad's father that Mohbad is still alive. In other words, they are trying to hang the demise of Mohbad on Mohbad's father. They want Mohbad's father to be held responsible for the demise of Mohbad. Now, recall that a lot of people had said that Mohbad was still alive. That's what they believe. That is due to the videos, short clip that Wunmi and Akakos released. People try to look at the timestamp on those videos and it created a lot of confusion. In fact, some people looked at the video and they said they saw a certain part of Mohbad's neck move. And they said, immediately this happened, the recording stopped. The recording stopped immediately. That it switched off the recording. That is it lack of data or what? Is it lack of subscription, internet subscription, that made them stop the recording? What exactly is it that made them? If it streamed live, why didn't they continue recording? Why did they put that particular part off? You want to announce that Mohbad is no more, but you decided to switch off when you saw a slight movement. Now, some people said, no, there is something called rigor mortis. And some said, no, he is alive. So Mohbad's mother is saying that Mohbad was alive, that it was the burial of Mohbad that caused the final demise of Mohbad. She said it even when Punch newspaper interviewed her. She said the same thing, that she still believes. Now, Wunmi said when they took Mohbad to the first hospital and it was certified DOA, she called Adura. No, sorry, Darosha. No, they are kind of looking the same now since they are all in the same wicked act. Called Darosha. That's Mohbad's uncle, Mohbad's mother younger brother. And he had told them to go to another hospital, that he was going to meet them there. When he arrived the second hospital, I don't think anything good came out of it. So the conclusion is Mohbad is not alive. Wunmi was given the certificate to that effect. She hid it, kept it to herself. She did not tender this to Mohbad's father. She said in the inquest that Mohbad's father did not talk to her or listen to her. Conflicting, isn't it? That Mohbad's father did not talk to her, neither did he listen to her. That she had held on Mohbad's father's hand. Mohbad's father had, removed his hand, arm forcefully away from her and was not ready to listen to anything. Now, was it afterwards she told Mohbad's father to go and do some traditional autopsy, go do some cast spell on Mohbad? If you don't believe me, if you don't believe what I'm saying, that I don't really know what happened, it was the nurse that injected him.
There was a fight, this and that. At that point, Mohbad's father was not willing to listen to Wunmi. Wunmi and Mohbad's father already had issues. Their issue is bordered on who to bring to the house, who not to bring to the house. Wunmi, according to her, preferred Mohbad's mother. Since Mohbad wants his own mother, obviously, that will be what it is. So all of this story, from the beginning of it till present, shows that Mohbad's mother is so interested in how a marriage broke apart than the demise of Mohbad. Maybe because she has other children. I don't know. So the effect of what has happened, and being that she has been out of the life of her children for a long time, maybe that is why she is not feeling that pain. Although I cannot describe whatever it is that she's going through. But what we know is what she's saying, her position so far shows that she's interested in the marriage that broke apart. In fact, all the bad things that have happened to her, she's hanging everything on Mohbad's father. Yes, Mohbad's father had made certain mistakes in time past. First, if you are seeking for prayers or spiritual assistance on your son, you cannot go on that journey with another woman that is not a mother. Now, don't get me wrong. Let us even look at it this way. Look at the behavior of Mohbad's mother. Yes, she gave birth to Mohbad, but she's not acting like a mother. She's totally against justice for Mohbad. It is glaring and clear. So maybe these are the things that Mohbad's father knew that made him act in that way. I don't know. But if you are going to act in that way, meaning if you're going to go through that journey, don't include her at all in it. What am I trying to say? Mohbad already had that coffin, according to them, on him. So they needed to do some, according to them, prayers and rituals to ward off the evil from him. Mohbad's father had gone to do what he needed to do. According to Mohbad's mother, he went with that Iya, whatever, the other woman that Wunmi said is just girlfriend. Mohbad's father has clarified that part. He has clarified that part. He said there's nothing like girlfriend. Made it clear that there used to be a woman that had left. You all know the story of how the woman was not liking Mohbad, liking how Mohbad's father is doing good things and sacrificing for Mohbad and all of that. So that one is out of the way. The man has made it clear that that woman is gone long time. So here we are. Mohbad's mother is angry. You have sidetracked me. She's still angry, reeling from the previous things that Mohbad's father did, even when Mohbad was trying to draw his mother close. So all of these things piled up on her mind. Rather than her focusing on justice, she said, no, justice for Mohbad is not important now. What I need is to fight this man. By so doing, I am fighting for justice for my son. But I still need to be close to where the money is. I need to be close to Wunmi. Wunmi has not done anything bad to me. That's what she's saying. And Wunmi did not buy my son. Wunmi didn't do nothing to my son. In fact, Adura that was present, I called him and asked questions. And what Adura told me points to Prime Boy. So Mohbad's mother is joining Wunmi in the story that is sold to her. Since she's not there, she's not privy to anything. And she has not sat back to like, wait, let us review everything that happened with Mohbad's father, Adura, and Darosha, excluding Wunmi. This is what me I thought would have happened. This is what I thought they would do. Like, at the heat of the moment, when that thing happened, when Mohbad's mother came out, I am alive. I am not gone. I'm not dead. I'm alive. I'm the mother of Mohbad, because the story was that, oh, Mohbad, he is an orphan. He has only one father. The man raised them up and all of that. The woman came out and said, no, I'm alive. If there's going to be any check or any cash donation, please, I am alive. Okay.
You are alive. I thought they were going to sit together, but since issues have been on ground concerning Mohbad's father, the other woman, and Mohbad's mother, they did not settle that differences. Even at the demise of Mohbad, it became more bad. More, I mean, it was so bad that when Mohbad's mother informed Mohbad's father and they agreed on where to meet, I'm not going even to say agreed. Maybe Mohbad's father said, let's meet here. And she didn't say anything like, you are the one that will meet there. I'm on my way. Go and, who knows, maybe you'll be coming with, yeah, whatever, down there, whatever. You stay on your own, let me stay on my own. She still had that thing inside of her. The demise of Mohbad did not even break her a bit and unify them together. You see, this is a lesson to everybody. It's a huge lesson. How to fight your battles, settle differences. So, so sad. So sad. So our guest is saying a lot here. I've just sort of summarized a bit of what's going on. Summarized a bit of it. She's saying a lot because she's angry. And just like every other person, angry. They cannot understand why Mohbad's mother will act the way she's acting. She's the one that gave Wunmi that courage, gave Wunmi the nerve to even call Mohbad's father after the man lost his son and start berating, say, blah, blah, blah. And the story she is putting out is, you know, my husband does not have money. My husband does not have money. And this man kept saying they must give him 100,000 naira every month. Yes, why not? And you know how difficult and how sad, how bad things have been after he left the Marlian record. Now he's trying to make ends meet. The man knows that in this, there is no money, there is no money. You have been funding your mom, opening businesses for your mom, open two shops for your mom. That woman that has not been there. That's a lesson to everybody again. Let this be a lesson. You see, there are certain women. Yes, there are certain men too. What am I trying to say? Absentee father. Absentee father. Differentiate them from a father that could not be in the life of the child because the mother of the child put in certain measures to stop the man. So there are men who cannot be in the life of their children that way because the woman is ready to set trap to cause them problem, even imprisonment, to set them up. So these men are careful, careful, sort of. They probably would only want to meet the child outside, like school, come to functions like that. And there are absentee fathers. So I'm talking about the absentee fathers here and absentee mothers too here. In the case of Mohbad's mother, she said, no, I was not that absent. I used to come around. I was just safeguarding myself. And I needed to move on in life too. I needed to settle with someone else, do something, blah, blah, blah. She said all of that. In all of this, what is the lesson that you have learned? Regardless, make sure you are somehow in the life of your children. Make sure you are there. Make sure you are there. Because Mohbad's father is trying to act like, I'm the one that raised this child. I'm the one that raised them all. Yes, we had our differences. Everyone had to split off. I raised them. I should be the one benefiting more, not you. But the thing is this, children think differently. You see that person that has been absent of their life for a long time, that person is like a stranger, not like a new thing. Let me use the word new to them. They will rather listen to what that person is saying than you, because they've known all your strength and weakness. The day you screamed at them, they know everything. So you are like familiar. But that new person, they want to impress that person more. I hope you guys understand what I'm saying. So this justice for Mohbad, there are a lot of things tied to family, relationship, and a lot of things, neglect, Wunmi, radical on the street, policewoman. A lot of people have laid curses on her for the evil she had done when she was a police officer. The thing is resonating, reflecting the life of her children. Maybe she will think, I've done it, nothing will happen. Now look at her daughter. She will not know now that her daughter is suffering from her sin, the sin that she has committed, and maybe more, because it is transferring to the little boy called Liam now.
You see, he's been dragged on social media, illegitimate child, get DNA, and a lot of things are wrong. A lot of things are wrong. A lot of things are wrong. What do you guys think of this one? Drop your comment. Drop your comments about this one. Like and share. See you in the next update.